Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Ah, ẹ wo, ẹ má bínú. I know you've not seen me for 2 days. A ní ṣíṣe ni, a lọ ṣàtẹ́lù party ni, ẹ má bínú. My throat, I mean, my voice was gone. Like I've been taking hot water just to clear my throat. That's how I'll be able to do a podcast today. So it's going to be a very quick one. I've missed a lot. So be tomorrow I'm going to do a proper show. So let's just do a little amebo with little things. Now, Mommy Rosula and Abike Jagaban and Abike, she revealed some things about between she and, yeah, Princess Rosula. Now, let me even put Abike one side first. I want to talk to this Princess Rosula. Ma'am, what exactly is a question, I'm sorry, oh. What exactly? Because this woman, for those of you that are newbies, I'm sure you all know what Facebook Franca is, and I'm sure you all know the teams in their various groups in it. This Mrs., I mean Princess Rosula happens to be a philanthropist, so to say, and she helps most of the people in the Facebook Francas. I mean, she gives them money, monetary gifts, and so on and so forth. And do not forget, 99.999% of the people of all the groups in Facebook Franca on Facebook, they are all abroad in one country or another, not in Nigeria. In fact, not in Africa. They are all in abroad. Èyí tó wà ní London, èyí tó wà lamẹ́ríkà, èyí tó wà ní Canada, èyí tó wà ní Germany, èyí tó wà ní France, èyí tó wà ní Ireland. They are all in abroad. And like I'm wondering, you are giving them money, èyí tó ṣí ṣọ́ọ̀bù fún, èyí tó ń sanwó ilé ẹ̀, èyí tó ń bọ́, èyí tó fáwọn ọmọ wọn ní scholarship, èyí tó ń ra ilé fún wọn, èyí tó ń ṣe gbá, èyí tó ń ṣàwo. I am wondering, she's a philanthropist, so to say, let's accept that. But ma'am, what exactly is your obsession with Facebook Francas? Especially all the individuals in Facebook Francas. I am dying to ask, if I meet this woman one face to face, the first question I'm going to ask her is, what exactly is your obsession with Facebook Franca people? Or with Facebook people? What exactly is your obsession with Yoruba Facebook Francas? Why are you so obsessed with it? Gbogbo àwọn tó ń fún lówó, gbogbo wọn wà l'abroad, where government, like where they are up doing okay. Not even okay. They are all doing okay. They are in a better country where there's a lot of government over there are giving them, making life easy for them. And those are the ones tẹ́ ń fún ní owó, tẹ́ ń ṣe nǹkan fún. Nobody can teach you how to spend your money because ìwọ ló mọ, ìwọ ló ṣiṣẹ́ tó fi rówó ẹ̀. But what exactly is your obsession with Facebook Franca? You go to this one inbox, you go for this one inbox. Hey, click on. Don't tell this one that I'm talking to you. Ah, okay. Don't tell Abike that I bought click on for you. Hey, don't tell this one that I'm the one that paid your shop. Oh, don't tell this one because I'm the one that, like, agbọ́tẹ̀kù rò fẹ́ yẹ bí Yorùbá ṣe máa ń sọ nìyẹn. But for real, for real, what exactly is the obsession with that, with all those people? Ìwọ yìí lọ́dọ̀ Àbíkẹ́, ìwọ yìí lọ́dọ̀ kí ló ti ń pè Jókòó Tadé, ìwọ yìí lọ́dọ̀ Mama Esabod, ìwọ yìí lọ́dọ̀ Dorcas, ìwọ yìí, all of them. You like, I was listening to your conversations and you were mentioning names. Èmi tí mo jẹ́ blogger, gbogbo àwọn tó ń dárúkọ yẹn gan, mi ò gbọ́, mi ò mọ̀ wọ́n. Ọmọ ilé, ọmọ ilé, ọmọ ilé, ọmọ ilé, òun bẹ́ẹ̀ lè sọ̀rọ̀, òun bẹ́ẹ̀ lè sọ̀rọ̀, òun bẹ́ẹ̀ lè sọ̀rọ̀, òun dárúkọ wọn pòpòpòpòpò lẹ́nu ẹ̀. I'm wondering pé kí ni woman yìí ń gbà? Is there something that this woman is deriving from Facebook Franca that made her to be so obsessed with it?
Why is she so upset giving monetary gifts, doing stops for people abroad, especially the ones in Yoruba fracas, not just abroad though? They are in fracas, having teams, having groups. This group is fighting this group. That group is fighting this team. Tó bá dẹ̀ máa béèrè pé what is the fight all about? It's just irrelevant and irrelevant things. To me, I see Facebook fracas as just whiling away time. Bẹ́ẹ̀ mi ṣe rí Facebook fracas, àwọn tó ń ṣe nìyẹn. They are abroad. Abroad can be very boring. So most of the time, me, I just believe they are just whiling away time. Who introduced all those people to you, Mrs. Rosula? Where did you jam them? What is a billionaire philanthropist doing on Facebook? Entering into people's inboxes, communicating with this one, communicating with this one, mentioning this one to this one, doing things for this one and then telling this one. Ìwọ ló ṣe eléyìí fún eléyìí, wàá gbé, wàá lọ sọ fún eléyìí. Ìwọ ló ṣe eléyìí fún eléyìí, wàá gbé, wàá lọ sọ fún eléyìí. Kí ni woman yìí, kí ló ń gbà ń bẹ̀? Irú owó wo ni woman yìí ní tó jẹ́ pé àwọn tó wà l'abroad tí wọ́n ń do averagely okay ló ń kówó fún, ló ń help? Kí ló dé tí woman yìí ṣe ń ṣe ṣóṣòṣòṣòṣòṣòṣòṣò? If she's not, the reason I'm asking is just very simple. If this woman is not, if there's nothing behind it, or if she's not deriving something, if she's for peace, she would have called them all and reconciled them. If she's truly for peace. If she's truly for peace, she would have, oh, somebody is abusing Abike, you are begging another blogger again, another in Facebook fracas to go and come out and do a show for Abike. Please, why? Like why? Like, I don't understand. Why? Please, why? Begging this one to come out and do show for Abike because somebody is abusing Abike, somebody is doing show to abuse Abike. You went to go and be begging this one to come out and do show, and the person did not answer you. You are angry. Tẹ́ bá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ rúnrún, àwọn ọ̀rọ̀ tí ò make sense, àwọn àwáwí àwáwí yẹnyẹnyẹnyẹnyẹnyẹn, no sense, no sense at all for a big caliber of the kind of person that she is. So petty. Things that even àwọn kékèké, like she's not a big, I see to her like you are not a busy person for you to have time. She's not really a busy person. I don't see her to be a busy, because if she's busy for the kind of high level caliber that she is, I'm not sure she will even find out what she even doing on Facebook for her to be watching this one show to this one show to this one show to this one show, communicating, getting into their inbox. Why, please? What for? Is there something behind your flindering money for Facebook fracas people? Why are you causing quarrel between this one? Okay, as an elderly person that you are and a billionaire that you are, this one is abusing this one. Why don't you call both of them to reconcile them? Why don't you make peace with all the groups rather than adding? Why do you need to do something for this one and then tell this one and tell that person, don't tell anybody you? Then you do for this one, don't tell anybody I'm the one that did it for you. You are do for that one, don't tell anybody I did it for you. Meanwhile, when you see this one, and say, you know, I become the one that did this kiniko kiniko for her. Meanwhile, you told her not to tell anybody. Then you did for this one too, and go and carry to tell Abike, I'm the one. Like, how are you having time to do all this, this woman? Let somebody needs to call this woman and help us ask her, what is her obsession with Facebook Yoruba fracas? Why is she causing more problem? Why is she not reconciling the two groups fighting? Why is she joining into the fight? Why is she investing money into Facebook fracas? Yoruba Facebook fracas? Why is Princess Rosula investing money, investing time, investing attention in it? What exactly is her gain? What is she deriving from it? What profit is she getting from it? Is there something behind that money that that she's rather investing in something as meaningless as a Facebook franker? Somebody needs to ask her. Because if you want to tell me she's just a philanthropist that loves to help, these people don't need your help, madam. These people, they do not need your help. This is common sense. They are abroad, for crying out loud.
They don't need your help. You have lots and lots of people in Nigeria that need help. Ẹ lọ kówó going to go and be helping people abroad. That they are all where the grass is greener. If this so money is too much for you, you don't know what to do with it, or you have the feel, you have the spirit of philanthropist, not the people abroad. Why are you giving people abroad money? Is there something else behind it? Do you know how many people that are in Edo State where you from that need help? That I do you know? Let's even remove tribe now. Do you know how many people in Nigeria that need that help? More than these people that you are giving? Unless, of course, there's something behind it that we are not knowing, that we can see. There's something behind it. You are getting something from it. There's something that you are deliberately profiting from it. Other than that, you will not tell me you are for peace. You are not for peace. You are not for peace. And for real, I don't see this woman to be a celebrity or a public figure. I don't see her to be a public figure. To me, you are just look at how they are making, look at the way you are being talked about. You are even getting recorded. You and the sole person that you came, you helped, that you bought shop for her, you checking it up for her. You are being recorded. Your conversations with her is being recorded. She recorded. Now she's playing all your conversations. The people you are giving money, oh, the people tó ń ṣe láàánú o, tó ti ṣe láàánú, bó tiẹ̀ jẹ́ one kọ́bọ̀ ni, ó ṣe ẹni yẹn láàánú náà. Bó jẹ́ one kọ́bọ̀ ni. You are getting one record yẹn. Àwọn ṣó tó wálé ní báyìí, ṣé wọ́n wá tú díẹ̀ síta báyìí? Those are the people, all the people that she's helping, that she has helped. She, on top of you doing for them, you are getting recorded. They are bringing you out. And yet you will tell us you are not getting something from Facebook Franca. There's something you are getting, especially to the Yoruba community. There's something you're getting. These people do not need your help. These people don't need your help. Unless, of course, ó ní nǹkan kan tó wà lẹ́yìn ẹ̀ tí Princess Rosula láti sọ fún wa. Happy birthday, happy birthday, happy birthday to Mama Esabod. Honestly, 61 sure looks good on her. Just look at her like a sweet 16. Honestly, happy, happy birthday once again, ma. Long life and prosperity. Ẹ ṣé ìyá fáwọn ọmọ yín pẹ́ o. Congratulations once again. Happy birthday. Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22, and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in, and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni, àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles, òun ló lè ṣe é. Olori Naomi is back to the palace of Onirisha. Olori Naomi and Kabiyesi Onirisha are back together. They've reconciled. Olori Naomi is in the palace with Kabiyesi. Olori Naomi is back with His Majesty. Olori Naomi is in Ile Ife Palace. I know that is what you all want to hear. Because ṣe mọ̀ pé like kan máa ra àràbù fún yín. Nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn. That is what you want to hear. Òun ló ṣe ń ra àràbù fún yín. Because I see lots of you started calling me, sending lots of stuff to me that they say Olori Naomi has reconciled with Kabiyesi and she's back to the palace. That one Olubori, abi what's it called, go and beg for her, abi reconcile her, she's back to the palace. She's Igbo. There's something tẹ́yìn táwa tá a jẹ́ ọmọ káàrọ̀ oòjíire máa ń ṣe nígbà méjì ń sán Yorùbá tó máa ń sound bákan létí mi. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Blogger Igbo kan tó jẹ́ wípé òun fúnra rẹ̀ ìlú tó ti wá kò tí, you know how delight, I mean how special gbogbo àwọn ọba to the east, you've not seen her praise, talk, blog their own kings. Àwa Yorùbá, if you tẹ́ bá notice nǹkan kan nínú àwa Yorùbá, especially àtàjẹ́ blogger, a ò kí ń pop nose into affair aláàfíà. You will not see a Yoruba blogger blogging every day, every two two market days, every one one market days, blogging, bringing rarabo for the kings of maybe kings in northern states àbí kings in the east. Ẹ lè rí àwa Yorùbá ká máa ṣe. Àwa Yorùbá a kì í gbọ́ sínú ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ó kàn wá. So Igbo blogger kan òun ló máa sọ yẹn fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá o. Lẹ máa wá máa gbọ̀n kiri, ni ẹ máa wá gbé sórí, lẹ máa gbàgbọ́. Nítorí ẹ máa ẹ bọ̀ kọ́ Yorùbá aláìka máa irọ́ la láìka kì í fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. A máa ń tètè believe kán máa ra àràbó fún wa. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí wa. Òótọ́ ọ̀rọ̀ ó máa ń korò létí wa. A kì í fẹ́ máa gbọ́ òdodo ọ̀rọ̀. Especially tá a bá ti like èèyàn báyìí, a kì í fẹ́ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ nípa ẹni tó bá like èèyàn kan ló máa ń sọ òótọ́ ọ̀rọ̀ fèèyàn gbà mí. A kì í nǹkan tá a bá fẹ́ gbọ́ la fẹ́ gbọ́. We like to, I don't know why. Bóyá kò wà delusion gbà mí ni kò yé mi. So nǹkan báyẹn máa ṣẹlẹ̀. The whole tabloid, the whole news, gbogbo èèyàn ní the whole Nigeria ò wá ní gbé e. Àwa jẹ́ blogger ẹ̀yẹ̀ kan tó jẹ́ ọmọ Ìgbò kan, òun ló máa sọ. Mo béèrè ní o. Mo béèrè ní o. Tó yẹ pé every two two days, everyone ẹ lọ notice ni tó bá sọ, tó bá gbé ní tó tọlẹ̀, tó bá ṣe tó bá blog nípa nǹkan ẹ̀mí, ẹ̀yin èèyàn ẹ̀ ń wò wọ́n ń wò ẹ̀ lọ wo views ẹ̀ ni. But tó bá ti dárúkọ Olórí Naomi, gbogbo yín mama òun ni ló fi ń jáwó, ló fi ń review, òun ló ṣe ń ro, ló ṣe ń ra àràbó ra àràbó every two two days, every one one day ló ṣe ń ra àràbó ra àràbó ra àràbó ra àràbó. Ẹ jẹ́ ká ẹ jẹ́ àà Yorùbá ṣe ajé ọpọlọ wa pé ju gbogbo eléyìí sẹ́yìn, a ní alọ́pọlọ ju gbogbo eléyìí lọ náà. I mean, alọ́pọlọ ju gbogbo eléyìí lọ náà. Òun ló máa wá sọ fún yín. I'm asking question. Torí pé nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn. Ó ṣẹlẹ̀, nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn. Òun ló ṣe ń ra àràbó fún yín, ló ṣe ní kẹ́ẹ̀lá kẹ́ ẹ fomi lò ó. Bí àṣà ìyá Esabod, ó ní kí n là. Bí àṣà bàbá Brown shoe fún ìyá Esabod, ó ní ìlà kí n fomi lò ó. Òun lẹ ṣe ń là lẹ́yìn fomi lò ó. Torí pé nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn, nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn. I remember when the Olori issued a divorce letter on social media. Tá a sọ nígbà tí mo sọ wípé wọ́n gbé mọ́tò fún wọn. Tẹ́ bá rántí picture mọ́tò yẹn, lè padà kẹ́ lọ wo show yẹn.
Kẹ́ wo picture mọ́tò yẹn, kẹ́ wo mọ́tò yẹn. Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo, irọ́ l'Arẹwà pa, wọn ò fún ní mọ́tò, is a lie, she don collect any car, kìnìún kan kìnìún kan. Ẹ jọ, mọ́tò náà lélẹ́yìí o tó wà lẹ́yìn ìyá olórí. At least èmi ṣàmọ̀ kan mo lọ lé wọn tí mo lọ ya fọ́tò fún ìyá olórí. Mọ́tò yẹn rèé, inú compound wọn lélẹ̀ lákùrẹ́ o. Ṣe pé mọ́tò yẹn lélẹ̀ tí gbogbo yín pariwo pé irọ́ ni, kò possible kó lórí gba mọ́tò kó tún issue divorce letter. Mọ́tò náà ó gba, wọ́n gba mọ́tò, wọ́n dẹ̀ divorce, wọ́n issue divorce lẹ́yìn tó ń gba mọ́tò, wọ́n dẹ̀ divorce. Òun rèé táwọn yẹn sọ pé irọ́ ni, wọ́n gbé mọ́tò fún wọn. Mọ́tò náà rèé, ṣe ti rí? Ẹ lọ wo picture mọ́tò yẹn tí mo upload nígbà yẹn, kẹ́ wá wò ní ìsìn. Torí ẹ̀yin èèyàn, ẹ ti like kán máa rárá bó fún yín jù. Àmì mi ò fẹ́ sọ much, mi ò fẹ́ túṣu désàlẹ̀ kòkó, mi ò fẹ́ túṣu désàlẹ̀ kòkó torí ìgbà tó bá dọ̀là máa gbé fẹ́yìn decoder kẹ́ ẹ lọ decode ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, me, I want to ask a question, please, for those of you that are always saying, "Oh, Olori should go back, Olori will reconcile with Kabiyesi, should go back." Please, Olori Naomi should go back to a marriage, to a home that she's not happy? She should go back to a man that only sees her once a month or once in 2 months? She should go back to a man in which she claimed to be two-faced, to be we are all nice and outside, but inside it is something else entirely. She should go back to that man. She should go back to that place in which into the marriage where she's not happy, where she was in bondage, she was unhappy for years. She should go back there. Kó padà sọ́dọ̀ ọkọ tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ 2, ẹ̀ẹ̀kan nínú oṣù kan àbí nínú oṣù 2 ló máa rí, tí ò dẹ̀ lè gbin, tí ò lè ṣe kán. Kó padà sọ́dọ̀ ẹni tó sọ wípé two face ni o, olójú méjì yẹn, ẹlẹ́nu mẹ́wàá ni o, tó bá bẹ́ẹ̀ ṣe ń rí níta tó ṣe kinní tó ṣe gbáǹta yẹn, bó tó bá inú ilé kò rí bẹ́ẹ̀ inú ilé o. Kó padà sọ́dọ̀ irú èèyàn bẹ́ẹ̀ yẹn àbí? Kó padà sílé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹni tó jẹ́ pé ẹ̀ẹ̀kan nínú oṣù 2 ló máa fojú rí ìta nípa tí níta lọ́n ti ń pàdé lẹ́kọ̀ọ́ máa rí tán rẹ́rìn tó ṣe gbogbo ẹ̀, pé tó bá ti dénú ilé ọ̀tọ̀ nìkan. Kó padà síbẹ̀ àbí? Níbi tí inú ẹ̀ ò ti dùn, kó padà síbẹ̀. Mo béèrè question ni mo béèrè o. Mo béèrè question ni o. Ṣé kó padà síbẹ̀? Kó padà sí ilé olórogún? Ṣé kó padà síbẹ̀? Níbi tí inú ẹ̀ ò ti dùn, kó padà síbẹ̀? Níbi tẹ́niyẹn ò ti tí ò tiẹ̀ ráyè ẹ̀, tí ò tiẹ̀ kò rán débi kó fẹ́ ráyè ẹ̀, kó padà síbẹ̀ àbí? Ẹni tí ò rán, tí ò tiẹ̀ mọ̀ bóyá kiri kò rán, ẹni tí ò gbé sórí, kó padà sọ́dọ̀ ẹni tí ò gbé sórí, tí ò rán lẹ́ni tí ò tiẹ̀ ó pípé wọn ìyàwó ó mọ bó ṣe ẹni ọkọ tí mo sọ pé mo fẹ́, mi ò mọ bó ṣe ń jẹun, mi ò mọ bó ṣe ṣe kinní. Kó padà síbẹ̀ àbí? Kó padà síbi tí inú ò ti dùn? Kó padà síbi tẹ́yìn fans ẹ̀ ń sọ wípé gbogbo àwọn tó wà bẹ ọ̀tá ẹ̀ ní, kó wá padà lọ bá wọn bẹ̀ àbí? Torí àwọn èèyàn ò ń ṣe ọ̀tá ẹ̀, bọ̀tẹ̀yìn lẹ sọ pé ọ̀tá ẹ̀ ni wọ́n. Ṣé kó padà síbẹ̀ lọ bá wọn? Mo béèrè question ni mo béèrè o. Mo béèrè ìbéèrè ni o. This is just question ni o, and I have my reason for asking the question. It is just my question. Ṣé she should go back o to someone that does not even, tí ò ràn, that does not respect her, someone that even sees her just in a month, someone that she claimed to be husband that does not even know how he eats, does not cook for her from day one? She should go back there. She should go back to where she's not happy. She should go back to a marriage of bondage, a marriage of circumstance. She should go back there, abi? I want to know why. Is it because she cannot do better? Because of the money, abi? Torí owó, kó ba lè róúnjẹ jẹ. Fẹ̀kàntẹ́lẹ̀ náà wọn ò ṣiṣẹ́, so kó padà síbẹ̀. Kó lọ máa ṣe alábọ̀dọ̀ wọn bẹ̀. I'm just asking question. Not just an innocent, harmless question o. Is that what you're saying? I'm asking a question. Ṣé kó padà síbi tí inú ẹ̀ ò ti dùn?
Ṣé kó padà lọ bá ọkọ tó sọ wípé olójú mẹ́rin ni, olójú méjì bákan ló ṣe rí níta, inú ilé ọ̀tọ̀ ni nǹkan tó wà nínú ilé o? Ṣé kó padà síbẹ̀? Kó padà síbi tí inú ò ti dùn for a while? Ṣé kó padà síbẹ̀? Mo béèrè question ni. Ìdí kẹjẹ ká gbọ́ ìbéèrè ni mo béèrè, because I believe in every disappointment there is a blessing. After all, she has a ministry, Sakamanje, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn èèyàn ṣe ń sọ. Before she met the king, she was on social media before she met the king. I don't understand that she can do. Is it because she cannot do better? That's the best. I'm asking o, that she cannot do better, that is her best. Ìbéèrè ni o, for us to say, okay, let us push her back to where she should go and remain unhappy for the rest of her life. She should go and be unhappy with a man that is two-faced for the rest of her life. To a man that is not a good person, he's not a good man. Kó padà síbẹ̀? Mo béèrè ni o, torí gbogbo ẹ̀yin o, ẹ sọ pé bá mi ní ìṣòro ní wàhálà. Mo ti gbà àgbélòbù bá, in fact, ẹ fi bá mi sílẹ̀. Ṣé kó padà síbẹ̀ ni mo bẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti tiẹ̀. Mo ń béèrè question because lọ́dọ̀ ti tèmi, ìbéèrè ni mo. This is just me asking a question. Maybe later we emphasize more, but I'm just asking you a question. How are we supposed to, we should push her to a marriage in where she's not happy, to go back to a man that is two-faced, to go back to where you all claim all the people there are enemies, they are this, to go back to where you all say there's principalities and spirits and demons and all sorts of things in that place? She should go back there to the deities? I'm asking. Ìbéèrè ni mo béèrè.